Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
òwúrọ̀. Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run nínú àwọn ọ̀run tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ìwọ ni mo kọ́kọ́ kí, ìbà rẹ ni mo kọ́kọ́ jù kí n tó wọlé. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, aráyé àrọ̀run tó lọ kọrin kése. Kábíyèsí rẹ̀ Olúwa, gbìngbìnìkìn awúwo má ṣe é gbé. Àdàgbà mọ́ pààrọ̀ oyè, àdàgbà mọ́ tẹ̀ pa, olùtọ́jú ẹni. Kábíyèsí rẹ̀ Olúwa, ìwọ ni mo wá kí, ìwọ ni mo wá kí. Mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí rẹ̀ bàbá mi àgbàlagbà oyè arúgbó ọjọ́. Àdàgbà mọ́ tẹ̀pa, àdàgbà má pààrọ̀ oyè, Ọlọ́run tó lọ kọrin kése. Gbanigbani tí ayé ń sáyá, ìwọ ni mo wá kí, ìwọ ni mo wá kí. Ìbà ẹ pàápàá ni mo kọ́kọ́ jú kí n tó wọlé nítorí pé ìwọ náà ló ń tọ́jú mi lójoojúmọ́. Ìwọ ni mo fẹ̀yìntì, ìwọ ni mo sinmi lé, ìwọ ni mo gbójúlé, ìwọ ni gbogbo nǹkan tí mo ní. Òun ló jẹ́ kí n mọ̀ kí ọ, kí n mọ̀ kí ọ, kí n mọ̀ yìn ọ́. Lóòrọ̀ ẹní, gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ jẹ́ jọ máa kí arúgbó ọjọ́, ká jọ máa gbé e ga nítorí pé òun nìkan ni gbogbo ọpẹ́, ó ní gbogbo ìyìn, ó ní gbogbo ògo tọ́ sí. Ká jọ máa gbé e fún un, ká máa gbé e fún kábíyèsí àgbà ńlá. Kí máa fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tẹ́ni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí wọ́n kó tí bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti àwọn àlejò mi pàtàkì náà lájọ máa ń dé. Àwọn gbajúgbajà, àwọn onímímọ̀, àwọn ọ̀tọ̀kùlú ìlú, gbogbo ojú pátápátá tẹ́ ẹ fẹ́ rí náà lẹ máa ń rí lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ti mọ̀ pé láti ọjọ́ ajé títí dé ọjọ́ ìsinmi náà la máa ń wà ń bí fún yín, tá a máa ń kalẹ̀ bìbà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín gangan. Ṣe tí wàá rí àlejò tá a jọ sọ̀rọ̀ lénìí? Gbajúgbajà ni wọ́n, onímọ̀ ni wọ́n. Nígbà tó bá ti tó àsìkò, ẹ máa rí ojú titi wọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní, ó ní máa ń pe àkórí ẹ̀ ní "A kì í láhùn níyì." Ẹ pé Ọlátúndé lóòrè ní, mo tún ti dé bí mo ṣe ń dé. Èmi gangan sì lèmi, wọ́n nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Ọ̀rọ̀ tá a máa fi ṣíra wa létí láàárọ̀ ẹ̀ ní, ó ní mo pe àkórí ẹ̀ ní "A kì í láhùn níyì." Ọ̀pọ̀lọpọ̀ wa ni ó pé iyán tí mo sè, tí mo gún kalẹ̀ yìí, n ò ní fọ́mọ ẹnì kankan jẹ. Ẹran ìyà tí mo pa, tí mo yìnbọn sí, tí n bá fi lè rí i gbé, n ò ní fọ́mọ ẹlòmíì jẹ. Ó sì ti wá gbàgbé pé òkè báyìí, òkè báyìí ni ọwọ́ àwọn afúnni máa ń gbé. Gbogbo ẹni tó bá ní ọkàn láti máa fúnni, òkè ni ọwọ́ afúnni wà. Ẹni tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ wà nísàlẹ̀. Ó túmọ̀ sí pé a kì í láhùn ká tún níyì. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti dí oore àti dínà oore mọ́ra wa nítorí ìwà aládàánìkànjẹ. Bá a bá rẹ́ni tó nílò ìrànlọ́wọ́, Ẹ sì jẹ́ ká ṣe é fún un. A kì í láhun ká tún níyì. Wọ́n pé olówó mọ̀já kòtò, mọ̀já gegele. À, a sì ń jẹ́ inú owó rẹ̀ ni. Bá bá jẹ́ inú owó rẹ̀ mọ́, àmọ̀rí ìbá kú. Eléyìí tó túmọ̀ sí pé o máa nílò ìrànlọ́wọ́ àwọn kéékèèké, àwọn tó fojú wò pé wọ́n kéré sí ẹ lọ́jọ́ kan. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé ahun ni ẹ́, tí wọ́n ò pọ́nlá nínú ṣéńjì rẹ, ó ṣe é ṣe kó má rẹ́ni ràn ọ́ lọ́wọ́ nígbà tó bá nílò ìrànlọ́wọ́. A kì í láhun ká tún níyì. Ní gbogbo ibi tí a bá ti bára wa, pàápàá à ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, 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 ọdún. Ẹ jẹ́ ká ní ẹ̀mí tí ń ran ọmọlàkejì lọ́wọ́, ẹ̀mí tí ń fúnni. Ìwọ ti ní ànító àti àníṣẹ́kù. Ó ṣe wà àwọn kankan tó jẹ́ pé àti rí dèríkà ráìsì kan jẹ fún ọdún pàápàá yóò nira. Kó o sì ràn wọ́n lọ́wọ́, kó o dùn wọ́n nínú. A kì í láhun ká níyì. Wọ́n pé ará ilé àwọn ò gbádùn àwọn, ìyàwó àwọn ò gbádùn àwọn, ọmọ àwọn ò gbádùn àwọn, àwọn fúnra lára rẹ̀ ò gbádùn ara rẹ̀. À, kò dá bẹ́ẹ̀. Nígbà tá a wáyé méjì tó sì jẹ́ ayé kan yìí ló wà. Ẹ dákun, gbogbo ìwà ahun ṣíṣe ẹ jẹ́ ká sá fún un nítorí pé kò pé. Ìwà ìkà ni mo tí è lè kà á sí. Nígbà tí ìwọ bá ní tó ń rù dànù, tẹ́nìkan sì wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́bí ń pa tó ò sì lè fún un. Ẹ dákun, a kì í láhun ká tún níyì. Bẹ́ẹ̀ ni àwọn bàbá mi ni wọ́n sọ. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Kí lè gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí a bá fi padà rí mi, èmi àti àlejò mi náà lájọdé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi pàtàkì pàtàkì tí mo rè fi ijó gbé sórí ìjókòó. Àwọn náà tí wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà.
Ó ga. Ńṣe lẹ ṣáà rẹ́rìn músẹ́músẹ́. Àwọn ará ilé gan tí ń rí ojú yín pé ó tutù.
Ọlá Ọlọ́run ni.
Ọlá Ọlọ́run ni. Olúwa ṣeun. Ọlá Ọlọ́run náà kò ní dágbére fún yín lórúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin ará ilé tí rí ojú àlejò mi, ìpè ojú wọn ó gúnrégé, ó tutù, ó rẹwà. Àwọn pàápàá gan ọwọ́ ẹ̀rín ni wọ́n mú wọlé fún wa nínú ilé agodo lóore ni. Bọ́dà mi, ẹ jẹ́ á ṣe báyìí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tá bá ti dé ibi iṣẹ́, ká kúkú bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé.
Ẹ káàárọ̀ gbogbo ará ilé o. Ṣé àlàáfíà ni mo bá yín o?
Àlàáfíà ni.
Èmi ọmọ yín, àbúrò yín. Orúkọ mi ni Sàjọwá Babátúndé Ọládìméjì, tí àwọn èèyàn ń pè ní BT Praise.
BT Praise.
Bẹ́ẹ̀ni mà.
BT.
Bẹ́ẹ̀ni mà.
BT Praise. Kí ni BT Praise yẹn túmọ̀ sí?
BT Praise is a brand.
BT yẹn.
B double E T double E. Yes ma. Babatunde.
Okay.
Yes, BT.
Oh, ẹ wá rọra gé kúrú. Ẹ sọ di BT.
Bẹ́ẹ̀ni mà.
Praise.
Bẹ́ẹ̀ni.
Ó dà, bọ́dà mi BT Praise. Gbogbo àgbáńlá ayé ló mọ̀ yín sí lóòótọ́. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe, àtèyí tá a mọ̀, àtèyí tá a mọ̀.
Lákọ̀ọ́kọ́ náà, a dúpẹ́ fọ́lọ́run. Iṣẹ́ orin ẹ̀mí là ń ṣe, a dẹ̀ tún máa ń ṣe iṣẹ́ ara náà pẹ̀lú.
Ẹ ń ṣiṣẹ́ iṣẹ́ ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Orin ẹ̀mí.
Orin ẹ̀mí.
Ó túmọ̀ sí pé olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ni.
Nígbà mo ti ń gbọ́ BT Praise náà, mo ti mọ̀ pé yóò ní ṣe pẹ̀lú orin ẹ̀mí.
Iṣẹ́ orin kíkọ.
Ó yá, lẹ́yìn iṣẹ́ orin kíkọ ńkọ́, iṣẹ́ ẹ̀mí wo lẹ tún máa ṣe?
A tún ṣe Business náà.
Ẹ ń ṣe àwọn okòwò kéékèèké.
Business náà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà.
Ẹ fi ń mú gbá orin ẹ̀mí lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni. Bíbélì kan sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́, Bẹ́ẹ̀ni.
òkú ni. Òkú ni Bíbélì pè.
Bẹ́ẹ̀ni ma.
Lẹ́yìn pé a tún ṣe business nǹkan, ṣé ó tún ní nǹkan mìíràn tẹ́ tún lọ ń já wọn já wọn?
No.
Kò tún sí mọ́.
A business.
Business.
A business, anything.
Lens.
Ká taṣọ,
Ẹ̀ ń taṣọ, ẹ̀ ń ta bàtà.
Ká ta.
Ṣé ẹ̀yin lẹ ń ta irú tẹ̀wọ̀ sọ́rùn yìí? Ó mọ̀ rẹwà o.
Bẹ́ẹ̀ni, A lè.
Ó rẹwà. Mo ti ń wò láti ìgbà tẹ́ ti dé pé, ah, ah, ó ga.
Ẹ ṣé gan.
Ṣé bóyá kí n sọ pé àbí èmi náà rí orí ètò ládẹ wa yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní lè sọ pé bẹ́ẹ̀ kọ́.
Ah, a lè sọ pé bẹ́ẹ̀ kọ́ lóòótọ́.
Ẹ ní lè sọ pé bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni ma.
Torí àti ọ̀rọ̀ títí tí mo sọ ń gbà dé, mo sọ pé a kì í láhùn níyì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti sọ pé bẹ́ẹ̀ kọ́, àwọn àlejò pa àwọn ní bọ̀bọ́ yẹn ṣá. Ọlá, ẹ jẹ́ kó tètè ṣe tàbí ẹ kó tètè máa lọ.
Ọlọ́run má ṣe wá ní aláhùn. Ọlọ́run má ṣe wá ní aláhùn.
Ó dáa, ó dáa. Mo ti ẹ̀ jẹ́rìí tẹ̀yìn. Gbogbo àlejò táwa bá tiẹ̀ ti gbà lórí ètò ìjíròrò òwúrọ̀, ata tó iyọ̀ dùn ni. Wọ́n dáńtọ́, wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Bọ́dà mi BT Praise jàre, ẹ tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí. Ó ti tó ìgbà wo? Ó ti tọ́dún mélòó?
Ah, ó ti pẹ́ o. Ó ti ọdún.
Ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ títa sí.
Bẹ́ẹ̀ni. Àfìgbà kan wà nínú ẹgbẹ́ akọrin acapella.
Àwọn tó ń fi ohùn lásán kọrin.
Ohùn lásán kọrin.
Kò sí sílù.
Bẹ́ẹ̀ni. Kò sílù. A dẹ̀ ṣe yẹn fún ọdún 10.
Ah, ìyẹn bí fún ọdún 10.
Bẹ́ẹ̀ni. A ṣe yẹn fún ọdún 10. So lẹ́yìn yẹn, a ní láti dá dúró láti ṣe iṣẹ́ bàbá. Ní
Ẹ já ṣe báyìí ná. Tí ẹ̀yin fúnra yín ti dá dúró. Ó yá, ẹ já ṣe báyìí. Tí ẹ ti ń kọrin, tẹ́ ẹ ti wà nínú ẹgbẹ́ acapella yẹn, bóyá ẹ pọ̀ tẹ́ ẹ ní àbí tẹ́ jọ ẹ̀yin mẹ́rin.
Mẹ́rin. Àwa mẹ́rin, Bẹ́ẹ̀ni.
Ìyẹn tó ọdún mélòó sẹ́yìn?
All together now, 16 years.
16 years.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yin wá dá dúró professionally, ìyẹn tó ọdún mélòó?
6 years.
Ìyẹn ọdún 6.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn akẹgbẹ́ yín tí ó ní acapella, ẹ sì jọ máa ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
A kì í jọ ń jáde, but a máa jọ ń sọ̀rọ̀ bí ọ̀rẹ́.
Ó túmọ̀ sí pé ẹgbẹ́ ti acapella yẹn kò function mọ́.
For now.
For now. Ẹ dẹ̀ wá wò pé ó yẹ kó sì rọra máa function, kó rọra wà ń bẹ̀ bí àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a mọ̀ tó jẹ́ pé wọ́n jọ bẹ̀rẹ̀ ní mẹ́rin, ní mẹ́ta, ṣùgbọ́n kálukú ti dá dúró.
Kálukú ti dá dúró. Dá dúró.
Síbẹ̀síbẹ̀ náà, wọ́n dẹ̀ sì ń gbé ẹgbẹ́ yẹn náà lárugẹ.
Ó ṣe bákan. Sí ìtọ́ni Ọlọ́run. Kò sí pé bí àjà, kò sí pé àjà fìjà túká. Oníkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀ ni.
wà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀.
A dẹ̀ ń bára wa ṣe, ọ̀rẹ́ ni wá, ọkùnrin làwa mẹ́rẹ̀ẹ̀rin, ọ̀rẹ́ tá bá ríra wa ń yọ̀ mọ́ra wa, À ń bára wa ṣe papọ̀.
Ń yọ̀ mọ́ra. Kó mọ̀ rẹ̀ jẹ́ pé àwọn ìyàwó yín ni wọ́n tú yín ká.
Àwọn ìyàwó wa kọ́ o.
Wọ́n tú ká.
Àwọn ìyàwó wa kọ́ o.
Wọ́n pé torí táwọn obìnrin bá ti dé, eléyìí á sọ pé wo voice ẹ ló fine jù, o lè dá orin yẹn kọ. Ìyẹn á tún dọ́dọ̀ ọkọ tiẹ̀, ìyẹn náà tún ní, wo ìwọ ló ń gba gbogbo show, kò sẹ́ni tó ń gba show tó.
Àwọn ìyàwó wa ò rí bẹ́ẹ̀ o.
Àfi sùúrù.
A dúpẹ́ f'Ọlọ́run.
Àwọn ìrírí tá a ti rí ló fà á.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú. Ẹ já ṣe báyìí, báwo gangan ni iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí yín? Lọ́dọ̀ tí yín.
Lọ́dọ̀ tèmi. Ah, iṣẹ́ orin jẹ́ nǹkan tó jẹ́ tèmi mú ní ọ̀kúnkúndùn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo ti gbọ́njú. Ó jẹ́ nǹkan tí mo mú ní ọ̀kúnkúndùn. A bẹ̀rẹ̀ láti inú ilé ìjọsìn. Ilé ìjọsìn back then, Christ Apostolic Church, CAC. Yes ma. So nígbà yẹn, láti inú choir wa náà ni díẹ̀díẹ̀ láti mú, láti mú, láti mú, láti mú. So ìgbà tá rí opportunity, this acapella of a thing. Mo kàn fẹnu mu ní pé ọdún 10 ni. A ti bẹ̀rẹ̀ láti secondary school. But officially tá bẹ̀rẹ̀, there's a Government College Ikorodu. Láti bẹ̀rẹ̀ láti secondary school. So ìgbà tá ṣe tán ní secondary school, láìsẹ̀ wá mú bí iṣẹ́.
Iṣẹ́ wa mú bí iṣẹ́.
Wọ́n ti mọ̀ wá nínú school already, wọ́n ti mọ̀ wá. So inú school ni mo ti rí opportunity láti join àwọn acapella yẹn. And to the glory of God, à ń gbé ní tòsí àdúgbò kan náà.
Sàbí mẹ́ta, méjì ń gbé ládùúgbò kan náà. So ẹlòmíì, èmi ń gbé ní àdúgbò bòmí. But vicinity, environment kan náà ni gbogbo ẹ̀. So ibẹ̀ láti bẹ̀rẹ̀. So láti bẹ̀rẹ̀ lọ díẹ̀ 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 lọ, a bẹ̀rẹ̀ officially nígbà tá a jáde secondary school.
Ibẹ̀ lẹ ti bẹ̀rẹ̀.
So Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wá ń pè yín káàkiri, ẹ wá kọrin fún wa ń bí, ẹ wá kọrin fún. Ṣé acapella yẹn, ṣé ti gospel náà ni?
Yes, gospel and inspirational. Gospel and inspirational. A máa ṣe nígbà yẹn.
Ní àsìkò tẹ́yìn wá dá dúró fúnra yín níbi ọdún 6 sẹ́yìn, kí ni àwọn àpẹẹrẹ tẹ́ ẹ rí? Kí ni àwọn nǹkan tó farahàn yín tẹ́ fi wò pé, ah, BT Praise, àsìkò ti tó kí ìwọ fúnra rẹ wá gbájúmọ́ eléyìí tó jẹ́ ti ẹ gangan?
Àwọn àpẹẹrẹ tí mo ti rí kò ń ṣe àpẹẹrẹ tí ẹ pé decision, kò ń ṣe decision tí mo take lọ́wọ́ ara mi. Because k'Ọlọ́run máa ṣọ́ wa.
Bẹ́ẹ̀ni.
K'Ọlọ́run dẹ̀ máa tọ́ wa sọ́nà. A ní láti kọ́kọ́ tọrọ ìtọ́sọ́nà.
Bẹ́ẹ̀ni.
And to the glory of God, a rí ìṣípayá pé ká tẹ̀síwájú.
Ọmọ dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kó sì máa kọrin.
Bẹ́ẹ̀ni.
Píùn! Ayé lè máa ṣáta. Ẹ́ lẹ́ẹ̀dẹ́ ń ṣe. Mo rán iṣẹ́. Jẹ́ kí ẹni tó bá fẹ́ máa sọ tó nǹkan máa sọ tó nǹkan káàkiri. Ẹ̀hẹn, mo gbọ́ yín.
Bá ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni. A bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti àwọn ènìyàn tí bí ènìyàn fún wa.
Tọ́lọ́run lò fún yín.
Tọ́lọ́run lò fún wa, tí wọ́n náà ń tọ́ wa sọ́nà, tọ́ wa sọ́nà, ṣe báyìí, má ṣe báyìí séèyàn báyìí, má ṣe báyìí. Mo bó ṣe
Irú àwọn wo nìyẹn?
Bí Bí àwọn òbí mi.
Irú àwọn tẹ́ ń sọ yìí.
Òbí mi, àwọn òbí mi, àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n fún mi, àwọn pastor wa.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá ti mọ̀ tẹ́lẹ̀ àtàwọn tá tún mọ̀, kán encourage wa, kán gbàdúrà fún wa.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Then Àwọn ẹ̀gbọ́n wa nínú music industry náà.
music BT Praise.
Màá.
Ṣé ẹ ti ṣe àwo orin síta rárá?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ó tó bí mélòó?
Now, a fẹ́ release méjì. A ti ṣe sẹ́yìn.
Àwo orin méjì Papọ̀.
Bẹ́ẹ̀ ni, December, ìkan December tàwa, ìkan January.
Ẹ̀hẹn, àwo orin méjì papọ̀.
Kò ń ṣe àwo, track.
Track, okay.
Bẹ́ẹ̀ ni, A release track.
Ah, track nìyẹn. Àwọn singles, singles nìyẹn.
Singles, yes, Singles.
Àwo ńkọ́? Album.
Àwo ò tí ì jáde.
Àwo ò tí ì jáde. Àwọn singles tẹ́ ti ṣe síta ti tó bí mélòó?
Méjì.
Méjì.
Méjì mi lè máa tún drop báyìí.
Kí ni àkórí alákọ̀ọ́kọ́ orin tẹ́ ẹ kọ́kọ́ drop tó jẹ́ tiyín pàtó?
Tó jẹ́ tèmi, Sọ̀kalẹ̀.
Sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà.
You're on the right track. You're on the right
Ẹ yá, ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ah, ẹlẹ́ẹ̀kejì yẹn is just a like, but I drop ẹ̀ náà. I drop ẹ̀ náà, Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn short single ni àbí?
Yes.
Ìkẹta ni ẹ ṣẹ̀ fẹ́ gbé jáde ní December yìí.
A fẹ́ drop báyìí, Oore Ọ̀fẹ́.
Oore Ọ̀fẹ́. Èyí tó máa jáde ní January ńkọ́? Ọba. Ó yẹ kó lára Sọ̀kalẹ̀ fún wa ká tẹ̀ fi gbóhùn BT Praise lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ni.
All right. Olúọ̀run o, aléwì lè ṣe, sọ̀kalẹ̀ wá o, wá sáré wá. Olúọ̀run o, aléwì lè ṣe, sọ̀kalẹ̀ wá o,
Sọ̀kalẹ̀ wá o,
wá sáré wá.
Wá sáré wá. A fẹ́ rí ọ, Olúọ̀run.
Bórin yẹn ṣe lọ nìyẹn.
Hey, ẹ kọ verse kan fún wa ń bẹ̀, ah, tí èmi ti ń wọnú ẹ̀mí lọ.
You are the reason why we are singing. You are the reason why we are dancing.
Bẹ́ẹ̀ni.
You are the reason why we are shouting. Hey, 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 hey. You are the reason why we are singing.
Bẹ́ẹ̀ni.
You are the reason why we are shouting.
Ìwọ ni.
You are the reason why we are dancing. Hey, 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 hey.
Olúọ̀run
Aléwì lè ṣe.
Ee, sọ̀kalẹ̀ wá o, wá sáàrin wa.
Láláì sí ẹ, a ò lè dóhunkóhun ṣe.
Bẹ́ẹ̀ni, láìsí Ọlọ́run a lè ṣe nǹkan kan.
Láláì gbóhùn rẹ, a ò lè dóhunkóhun kọ. Sọ̀kalẹ̀ wá o, wá sáàrin wa.
Bẹ́ẹ̀ni.
Àti remix orin.
Ẹ ṣé gan ni ma.
Àti remix orin lórí ètò.
Ẹ ṣé gan ni ma.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ kú iṣẹ́ takun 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 takun.
Yes, ma.
A sì máa gbọ́ lára eléyìí tẹ́ ní ẹ fẹ́ gbé jáde, bóyá wà láti ẹ̀ kọ́kọ́ gbọ́ ní Kaftan Television Yorùbá. Ṣùgbọ́n ká sì máa tẹ̀síwájú lọ nínú ọ̀rọ̀ tá à ń sọ. Iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tiyín ní agbègbè tá a wà yìí, kí lẹ ṣe rí sí?
Orin ẹ̀mí jẹ́ ohun tí èèyàn, ó jẹ́ bí ìpè. Ó jẹ́ bí ohun tí èèyàn ń gba ìtọ́ni kí èèyàn tó Tó lè ṣe.
Tó lè ṣe.
Àwọn kan wà tó jẹ́ pé oore ọ̀fẹ́ lọ rí gbà láti máa ṣe. Àwọn kan wà tó jẹ́ pé ìpè ní fún wọn, wọ́n gbọdọ̀ ṣe. So bí èmi ṣe rí sí lọ́dọ̀ tèmi níbí báyìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa tún, is a connection. Ó jẹ́, ó dùn láti bá Ọlọ́run rin ìrìnàjò. Ó jẹ́ nǹkan tó dùn láti bá Ọlọ́run rìnrìn àjò. Then tí èèyàn bá máa ṣe orin ẹ̀mí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn gbọdọ̀ máa, I don't know how to put it. You minister.
Ẹ sọ. Ẹ lè sọ èbó, a gbé èbó ní Kaftan TV Yorùbá.
You minister. You minister to people.
A fi ń wàásù.
Yes. Jẹ́ kí àwọn, let people be blessed through your ministration. Wherever you found yourself, wherever you're doing it, how you want to do it, just let people be blessed.
Báwọn èèyàn ṣe ń ṣe, ká sọ̀rọ̀ at random báyìí, ká generalize the fact. Wípé ṣé wọ́n ń ṣiṣẹ́ orin ẹ̀mí, ṣé a fi ń minister, ṣé a fi ń jèrè ọkàn, ṣé kì í ṣe pé à ń ṣe pé ẹ jẹ́ kán rí mi o, èmi ni mo wà níbẹ̀ o, àwa la lè ṣe o, àwa la lẹ́bùn o, àwa la lè kọrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé a fi ń kàn fún àwọn Well, Bíbélì sọ pé tí òpin ayé bá ti dé báyìí, oríṣiríṣi àwọn wòlíì àti àwọn ènìyàn la máa máa rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, oríṣiríṣi wòlíì èké àti olórin ẹ̀mí èké náà ni ó bọ́ ta.
la máa máa rí. So ó ní bí tí oníkálukú bá ṣe gba ìgbàgbọ́ tiẹ̀ and way that you will channel your own music. Everybody have their own fans. They have their own listeners. Oníkálukú ló láwọn èèyàn tiẹ̀. So tèmi ni pé àwọn listeners, àwọn tó ń gbọ́ wa nìkan mọ nǹkan tó máa tẹ̀lé.
Kán ní discerning spirit fúnra ara wọn.
Anybody can release any song outside. Wọ́n lè dé lọ́la yẹn báyìí, A, O, A, I. Ẹlòmíì dẹ̀ lè wá kó sọ pé òun fẹ́ ṣe tiẹ̀ pé okay.
Àbí ayé ẹ o.
So àwọn yẹn, but kí a ṣáà máa ṣe jẹ́jẹ́, k'Ọlọ́run dẹ̀ máa tọ́ wa sọ́nà. Kò ń ṣe gbogbo nǹkan tí èèyàn bá kó síta náà ni, àbí tí èèyàn bá gbọ́ náà lèèyàn máa
sáré embrace. Ẹ jẹ́ àṣẹ báyìí ní àdúgbò tá wà yìí, ẹ bá ń gba àwọn olórin ẹ̀mí sáré wá, jẹ́ ń blow, jẹ́ ń ṣe gbá, jẹ́ ń ṣàwo ní àmọ̀ràn kékeré ká tó kúrò láàárín yẹn.
Ah. Kò sí nǹkan tó ń jẹ́ jẹ́ ń sáré blow.
Ah, ó wà dáadáa. Ó wà
You need a mentor. You need a mentor. You need to be trained. You need to study the word of God. You need to know the God you're serving. And you need to take some bold steps if you really believe in your own area of calling in music. You need to follow this, you need to follow your boldness. You need to take a very bold step. Yeah, but you need a mentorship. Mentorship.
Ẹ ṣeun àlejò mi, torí ọ̀rọ̀ kan jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára ní àárín ọ̀sẹ̀ tá lò kọjá yìí, tí ẹnìkan ń sọ pé olórin àwọn kan kàn ṣàdédé ta àtẹ̀jíṣẹ́ sí òun ní orí Facebook. "Hello, àwa náà tí ń kọrin sí o. A dẹ̀ mọ̀ọ́kọ, a mọ̀ọ́kọ jù ẹ́ lọ gan. Tó bá ti ní program kó máa pè wá o."
Ìyẹn tún funny o.
Ó tún funny. Ìdí tí mo fi béèrè nìyẹn wípé irú yẹn, ẹni tó sọ̀rọ̀ bẹ́ẹ̀, Tí ẹni tó tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí tí ìyẹn dẹ̀ wá dá lóhùn pé, "Àh, ṣé bó ṣe wá sọ yìí, ṣé o wá sọ dáadáa báyìí?" Ẹ̀, orin mélòó ni ìwọ lè kọ? Àwa gan lè kọrin jù ẹ lọ.
Àwọn ní faster grace.
Ó túmọ̀ sí pé àwọn olórin ẹ̀mí kan wà tó jẹ́ pé a fẹ́ sáré blow ni.
Irú nǹkan báyẹn kò yẹ kán reply.
Ọlọ́run kó ṣàánú wa. Òun ló jẹ́ kí èmi ní kí ẹ bá mi gbà wọ́n ní àmọ̀ràn kékeré. Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin náà ti gbà wọ́n ní ìmọ̀ràn pé ẹ nílò ẹni tó máa alámòjútó ná láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹni tó máa tọ́ yín sọ́nà, ẹni tó máa sọ pé ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí, báyìí làwọn tó ṣíwájú ṣe ṣe tí wọ́n ṣe ṣe dáadáa. Nítorí pé kó dùn, kó pọ̀, kó pẹ́. Ẹ ṣé àlejò mi, ẹ ṣeun àlejò mi. Ẹ jẹ́ àṣẹ báyìí. Ṣé àlejò mi ti ní fọ́nrán kankan, fídíò ní ìta? Kò tíì sí.
No, kò tíì sí.
Àwọn orin tí Àwọn live performance nìkan ṣé a lè rí lórí YouTube?
Àfàwọn live performance. Ẹ ó wà lórí YouTube.
Titi yín.
Bẹ́ẹ̀ ni.
Kí ni YouTube name yín?
BT Praise.
BT Praise.
Bẹ́ẹ̀ ni ma.
Èwo lẹ máa fẹ́ ká lọ wò nínú àwọn orin yẹn ká fi sinmi lé fún bí ìṣẹ́jú 2?
Ah, ó ṣe díẹ̀ ńbẹ̀ o.
Ó pọ̀ ńbẹ̀. Ká lọ wo ètò bá da, ètò bá ti wù wá.
Ó tó mélòó kan.
Ó dáa.
Ẹ má bínú.
Ẹ o, àlejò mi ní ká lọ wo ìkan lára àwọn ibi tí wọ́n ti ń yin Ọlọ́run lógo, táwọn tí fúnra wọn tí wọ́n ti ń yin Ọlọ́run lógo, ní orí YouTube wọn, BT Praise. Ká fi fẹsẹ̀ rajó tá a bá padà dé. Àlejò mi ṣì wà lórí ètò, a sì máa jọ sọ̀rọ̀ tọ́pọ̀, tọ́pọ̀, tọ́pọ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi pẹ̀lú àlejò tèmi, gbajúgbajà ọ̀kan gbòógì lára àwọn olórin ẹ̀mí tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí Ọlọ́run sì máa gbà fún síwájú àti síwájú sí ní agbègbè tá a wà yìí náà lájọ wà lórí ètò lórí ẹni. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma, ẹ ṣé gan ma.
Ẹ ǹlẹ́ gan.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ bínú pé ṣe la ṣá ń lọ yín fún ní àtìgbà tẹ́ ẹ ti dé?
No, not at all. Not at all.
Báwo lè ṣe ṣẹlẹ̀? Báwo ni tọ́ ṣe ṣẹlẹ̀? Ó dáa. Ẹ jẹ́ n ṣe báyìí. À ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ yín. Láti bí ọdún bí 6 tẹ́ ti wá dá dúró, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bóyá bí àdojúkọ? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Your challenges.
Yes, àdojúkọ gbọdọ̀ wà o.
Ah, bẹ́ẹ̀ ni.
Ó gbọdọ̀ wà. Tí ò bá sí àdojúkọ, à ń parọ́ tanra wa jẹ ni. Because the journey yẹn ò gbọdọ̀ wà smooth, smooth, smooth báyẹn.
Kó máa lọ ní geregere.
Kó máa lọ ní gerege. Àyè èèyàn kan gbọdọ̀ já pé, ah.
Àbí ń tẹ̀síwájú àbí ń padà sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tá a kọ́kọ́ dá dúró, tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, mo mọ̀ pé èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé tí n bá gba invitation, mi ò lọ torí pé ẹ fẹ́ fún mi ní owó àbí mi ò lọ torí ẹ fẹ́ fún mi ní oúnjẹ àbí anything, àbí I just love to honor invitations. But when invitation comes in, a máa gbàdúrà sí i.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á lọ, máa bá wa lọ, Bá wa ṣe o, bá wa ṣe o, ká inform àwọn ọmọ ẹgbẹ́, ká dẹ̀ máa lọ.
Máa bá wa lọ.
But àwọn àdojúkọ tá a máa ń rí, gbogbo ibi ló dẹ̀ máa ti ń ṣẹlẹ̀. Kò sí ìgbà tí Ọlọ́run kọ́ tètè fà wá lọ́wọ́ sókè.
Bẹ́ẹ̀ ni, yóò fà á, yóò fà á.
Ọlọ́run tẹ̀ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀.
Ṣíwọ́ iṣẹ́.
Láṣẹ Ọlọ́run.
Ká débẹ̀. Ká jókòó, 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 jókòó.
Ká máa pa àwọn olórin ẹ̀mí ńlá, ńlá, ńlá.
Ńlá, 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 ńlá. Tó bá ti wá di pé bóyá wọ́n parí program ẹ̀ láago 3.
Térò ti kù bí mẹ́rin lórí àga.
Aago 3, wọ́n á wò pé okay.
Àwọn wo ló tún kù ńbí?
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá pè wá. Wọ́n á pè wá. Wọ́n á tún máa sọ fún mi pé, "Ah, we want to share the grace."
5 minutes ni o.
Tàbá minister tán báyẹn. Ìgbà míì, a máa tún dúró síta. Ẹ mọ̀ bí àwọn dúró yẹn.
Wọ́n á tún padà dé pé ẹ tí ì lọ.
Ẹ tí ì lọ.
Ẹ ṣì wà bí, God bless you.
God bless you.
Àti kí pé God bless you lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Pastor G.O ti gbàdúrà fún yín.
Wọ́n ti gbàdúrà. G.O gan tiẹ̀ lè má tiẹ̀ wá rí wa gan. Pastor gan lè máa, pastor gan lè ti lọ. Ẹ kí pàtó kọ̀ fẹ́ máa palẹ̀ mọ́.
Àwọn àdojúkọ tá a máa ń rí nìyẹn. Ká lọ́kadà mú, ká rìn lálẹ́, kán harass wa, kán gba fóònù gbà mí, "Where are you coming from?" A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tá a ti là kọjá. A dúpẹ́ fún Ọlọ́run gbogbo nǹkan tá a ti là kọjá, Ọlọ́run ṣeun. Àwọn àdojúkọ tí mo rí nìyẹn. Then sometimes tá a bá fẹ́ ṣe àwọn programs, ká má rí àwọn support báyẹn, ká má rí Sponsorship kò dàbí ti àwọn tó ń ṣe orin ayé.
supporters, àwọn sponsors.
I'm sorry to say it that way.
Bẹ́ẹ̀ni, a fi ń ṣe àwọn náà tán, àwọn èèyàn tó wà nílé náà tí Ọlọ́run ràn lọ́wọ́ lọ́wọ́ náà, a fi ń ṣe wọn létí náà ni kí wọ́n lè máa fi ojú sí nǹkan ti ẹ̀mí náà, àbí kí wọ́n lè máa fi ojú sí nǹkan tẹ̀mí.
So we thank God that after all and all, light will come in the morning. Yes, darkness must just last for a night and light will come in the morning. So àwọn nǹkan tá a là kọjá díẹ̀ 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 nìyẹn. Fún gbogbo ìpele kẹ̀dẹ̀rẹ́, èèyàn gbọ́dọ̀ rí ìlà kọjá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìpele èèyàn gbọ́dọ̀ rí ìlà kọjá. Lẹ́yìn ìlà kọjá yẹn, Ògo tún ni.
Ìlàkọjá gbọ́dọ̀ wà. Ògo tún máa dé.
Bẹ́ẹ̀ni. Tá a bá ti ń ké pe Ọlọ́run, a dẹ̀ ń ké pe àwọn tí àwa mọ̀ as mentor, àtàwọn tó ń jẹ́ kí bí bàbá fún wa pé báyìí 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 o, àdádì ọmọ yín ti àwa rí a tún ti dé o, wọ́n dẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run dẹ̀ ń gbà fún wa.
Àwọn yín tún ti dé o.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá tí ò sì ní sọ pé ẹ dákun bàbá ẹgbẹ́ mọ̀ ọmọ iye ọmọ tó bí. Àwọn bàbá bàbá gidi.
Àtàwọn ọ̀rẹ́, Àtàwọn ọ̀rẹ́, àtàwọn ọ̀rẹ́.
Àtàwọn ọ̀rẹ́. Ọlọ́run á máa ràn yín Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Family and friends. Ẹ ṣé o.
Ẹ nídìí iṣẹ́ orin yìí, ṣó ti ní ọjọ́ kan tó yẹ pé inú yín dùn gan fún àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ lè gbàgbé?
Tí mi ò lè gbàgbé. Ah, ó ti ṣẹlẹ̀, a dúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣeun.
A dúpẹ́ fọ́lọ́run. Bí àwọn ọjọ́ tó fún wa lẹ́bùn, inú èèyàn máa dùn.
Àwọn ẹ̀bùn tó ṣe gbòógì.
Tó ṣe gbòógì, inú èèyàn máa dùn. Ọjọ́ tí ìmọ̀ tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn náà, ọjọ́ tí bá kí administration yẹn, ah yes, ṣùgbọ́n báwo lẹ ṣe rí sí, èní dùn, inú wa máa dùn dáadáa, wà á lọlé. In fact, kẹ́ fẹsẹ̀ yan kójò pa yín kó tó pàṣẹ dáadáa, inú wa máa dùn.
Ẹ máa lọlé fulfilled.
We are doing it with passion, with love. Inú wa máa dùn. Then àwọn ọjọ́ tí èèyàn bá rí, tí èèyàn bá tún rí ìmísí tuntun gbà, inú èèyàn máa dùn. Tàbí ọjọ́ tí àwọn èèyàn bá sọ fún èèyàn, tó bá sọ fún wa pé, "Ah, thank you, I love this about you, I love that about you," inú èèyàn máa tún dùn láti ṣe sí.
Àwọn ìmísí tuntun tí ẹ wá sọ̀rọ̀ ẹ̀yìn, kí ni wọ́n ṣe máa ń wá sọ́dọ̀ tí yín?
Ìmísí tuntun, I call it inspiration.
Inspiration.
Inspiration. Bí ẹ kàn jókòó wọn, ìmísí orin yẹn kọ̀ wá, ẹ kọ̀ pé okay, fine, let me do this, and ẹ dẹ̀ ṣe from there. Ẹ dẹ̀ rí pé yes, ó bọ́ sójú.
Ó dẹ̀ ṣe. Ẹ̀yin ìgbà ìmísí ní tẹ́ bá ń sùn lójú àrùn.
Ah, kò sí ibi téèyàn ti lè gbà, kò sí ibi téèyàn.
Wọ́n kàn kó wá ni. Ẹ kàn tají ni. Ẹ kàn sáré wọn kọ́ kalẹ̀ ní tàbí kẹ́ ẹ gbé fóònù.
À ń gbà. À ń gbà.
Ẹbí ẹlòmíì ò pé bóun bá ti wà ní ilé ìgbọ̀nsẹ̀ ní ìmísí máa ń wá oríṣiríṣi náà la mọ̀ ń gan. Ọlọ́run yóò lágbára, Ọlọ́run lágbára. Ọlọ́run tó máa ń gba ẹnu wèrè sọ̀rọ̀. Kò síbi tí ò lè ti fún ẹlòmíì, kálukú ní tiẹ̀. Kálukú ní tiẹ̀. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ ní ẹ̀ ń ṣiṣẹ́ lórí orin tuntun méjì lọ́wọ́.
Bẹ́ẹ̀ni mà.
Oore ọ̀fẹ́ àti Ọba.
Ọba. Ọba.
Oore ọ̀fẹ́ yìí, kí ni inspiration tó wà behind it?
Ah, ó ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó gbé oore ọ̀fẹ́ wá. Ó ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó gbé oore ọ̀fẹ́ wá. À ń bọ̀ láti program ni. Nǹkan táwa kọ̀ rò bóyá, ó kàn ṣẹlẹ̀ mẹ́ báyẹn. That same night táwa délé táwa lọ pé ó kàn ṣẹlẹ̀ mẹ́ báyẹn. Àwọn tí irú ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, a fi yọ wọn.
Bẹ́ẹ̀ ni, àfihàn wọn.
Ọ̀tọ̀ ni storyline wọn, story yẹn bitter gan.
Story ọ̀tọ̀ ni.
Story ọ̀tọ̀ ni. So, ìgbà tí wọ́n ń ṣàlàyé bí story yẹn ṣe rí, wow, very similar. Wọ́n ti Tọ̀dọ̀ wa náà mọ̀ pé, ah, ṣebí tọ̀dọ̀ wa kọ̀ rí báyìí ni, àwa dẹ̀ rọ́nà àbáyọ, a dẹ̀ gbà báyìí lọ. Ọlọ́run dẹ̀ ṣe fún wa. Ah, ibi tí ìmísí yẹn ti wọlé ni pé oore ọ̀fẹ́ yìí ni o.
Oore ọ̀fẹ́ lẹ́yìn rí gbà o.
Oore ọ̀fẹ́ la rí gbà o.
Àánú lẹ rí gbà o.
Àánú ni o. Nítorí ọ̀fẹ́ ti wọlé nìyẹn. So I just thought of oore ọ̀fẹ́ and I was trying to, I sat down that night, mo ń jíròrò lọ́kàn ara mi, mò ń wò, mò ń wò síra wọn. And I thought of, ah, Ọlọ́run, o ṣé o.
O ṣé o.
So inspiration yẹn wá wá after my thoughts. Mo tètè gbàgbé like 20 minutes, inspiration yẹn wá wá. So I try to be writing something, but it's not coming. So I just prayed. Mo lọ sùn. Àtọjú oorun ló ti wá gbé oore ọ̀fẹ́ yẹn wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mo ṣe máa jí báyìí, wọ́n kàn gbé gbogbo tone, everything. So I just bounce on it. Mo dẹ̀ mú pen mi, I work on it. I pick up my recording phone. I recorded the voice note and we called the producer.
Ẹ dẹ̀ fẹ́ kọ lára oore ọ̀fẹ́ yẹn fún wa lórí ètò, torí àwọn ní kí wọ́n mọ̀ lọ fa àbí. Ìgbà wo lẹ fẹ́ release ẹ̀?
Oore ọ̀fẹ́ máa jáde ní December yẹn.
Nínú December tá a wà yìí.
Yes, oore ọ̀fẹ́ máa jáde ní.
Ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, ẹ tí ì mọ̀.
A ti mọ̀.
Ọ̀sẹ̀ kelòó?
A ti mọ̀.
Ó yá, ẹ sọ.
Oore ọ̀fẹ́ máa jáde Ọjọ́ ìbí Jésù lóore ọ̀fẹ́ máa jáde.
Ẹ sọ ká máa dúró dè. Ó dáa, ọjọ́ Kérésì.
Bẹ́ẹ̀ni ma.
Ah, ó dáa, ọjọ́ Kérésì náà ti súnmọ́lé. Àwọn retí ẹ̀. Ó dáa, Ẹ ti sọ pé ẹ tí fẹ́ kọ lára oore ọ̀fẹ́ fún wa.
Yes, ma.
Ó yá, orin míì wo lẹ tún fẹ́ kọ fún wa náà? Ká tiẹ̀ tún gbóhùn yín, ká tó máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. A sì ní bí ìṣẹ́jú mélòó kan. A mọ̀ yín sí gbajúgbajà olórin.
Ẹ jẹ́ kí n ṣe orin yìí. I titled the song Sùúrù.
Sùúrù.
Bẹ́ẹ̀ni. Olóhun gbogbo, olóhun gbogbo, olóhun gbogbo. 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 Sùúrù lólóhun gbogbo. Ẹni ní Jésù lólóhun gbogbo. Sùúrù lólóhun gbogbo. Ẹni ní Jésù lólóhun gbogbo. Thank you.
A sì ń rí àwọn trait acapella gan nínú yín. Ẹni téèyàn ṣe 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 náà kò lè sáré fò lọ bá òun. Kò lè sáré. Torí bẹ́ẹ̀ ṣe ń kọ olóhùn gbogbo, olóhùn gbogbo. Bí bó bá pé báyìí, yóò dùn ṣáì. Rọra fi bass yẹn jù sí, ju tenor yẹn sí, ẹ ju treble yẹn sí, kẹ wá, ah, ẹ máa gbọ́ Olóhùn gbogbo, olóhùn gbogbo.
Ká wá gbé pẹ̀lú ọ̀tọ̀.
Á dùn ní, á dùn lọ báyìí.
Ẹ ṣé gan ma.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ó túmọ̀ sí pé fúnra ara yín náà ẹ sì lè máa ṣe acapella sínú, bóyá tí ẹ bá fẹ́ release album, kẹ́kàn ju acapella kan.
Kò lè tán lára wa báyẹn náà.
Bẹ́ẹ̀ ni, kò gbọdọ̀ tán bẹ́ẹ̀.
Akọ́ṣe ni ṣókíṣókí, a dẹ̀ fi sínú àwo, ní láàárín àwọn àwo.
Láàárín àwọn àwo.
A kọ́ fi sáàárín ẹ̀.
Díẹ̀, díẹ̀,
A dẹ̀ bá jáde.
Iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kí lẹ̀yin ṣe rò pé ètò ọrọ̀ ajé ilẹ̀ wa yìí ó ń affect? Ṣé kí lẹ rò?
Ètò ọrọ̀ ajé ilẹ̀ wa affect iṣẹ́ orin ẹ̀mí?
Ṣé ó ń affect ẹ̀? Ṣé kò affect ẹ̀? Kí lẹ rí sí i?
Ohun gbogbo tó bá ti affect ará ìlú, ó máa affect, torí èèyàn náà làwa tá à ń ṣe iṣẹ́ orin ẹ̀mí.
Ah, ó ṣe é ṣe kó jẹ́ ṣọ́ọ̀ṣì nìkan dá wá pé kẹ́ẹ̀kan ti, kọ́kàn ti pè yín ṣọ́ọ̀ṣì ni, kẹ́ẹ̀kan dẹ̀ ti lọ gbé microphone, kẹ́ẹ̀dẹ̀ tún gbélẹ̀ ní bóyá ibẹ̀ ló tán sí.
Orin ẹ̀mí Ah, no. À ń ṣe ní church, à ń ṣe ní birthday, tí a bá fẹ́ yin Ọlọ́run níbẹ̀, à ń ṣe ní wedding, torí ohun ayọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, so à ń ṣe báyẹn mọ́ra. So ó affect because I don't think bóyá àwọn ìjọba ń fojú sí, because as a matter of fact, èmi ò tí ì rí o pé gospel minister kan ó fẹ́ ṣe concert kan o. Bí àwọn àti wá ń ṣe é sìn yìí, but kò tí ì dàbí pé à ń partner pẹ̀lú àbá ń sponsor.
Àbá ń sponsor.
Kò tí ì dàbí. Àfi àwọn tó jẹ́ pé àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n fún wa nínú ministry.
Tàbí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà.
Ìránṣẹ́ Ọlọ́run tẹ́sẹ̀ wọn ti múlẹ̀ dáradára, tó mọ̀ pé yes, àwọn dignitaries máa wá dáadáa. Then wọ́n kọ́ máa partner. And tá bá dẹ̀ máa wo partnership yẹn, máa based on a individual relationship. Ìyẹn ni partnership yẹn fi máa wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kò ní mi ò bí a ti ń wò pé okay, fine o, alágbègbè yìí o, ká lọ ṣe nǹkan báyìí fún wọn o. Gẹ́gẹ́ bí àbí nǹkan fẹ́ ṣe nǹkan báyìí o. Bóyá tí ẹ mú lẹ́tà lọ gan sef. It just, to me, it's like a waste of time. You just have to channel your
Energy.
Your program. Channel it to a garden where it can be honored.
BT Praise, báwo lẹ̀yin ṣe ń dàgbà sí nídìí iṣẹ́ orin ẹ̀mí tẹ̀ ń ṣe? Kí lẹ ṣe ń improve ara yín? Kí lẹ ṣe ń try láti jẹ́ káwọn one or two people náà tún máa mọ̀ pé BT Praise wà níbí o, BT Praise wà níbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Lórí improvement yẹn, kò sí Mr. Know All.
Bẹ́ẹ̀ni.
Kò sí mo ti mọ̀ tán. So we work on ourselves every time, every day. Kò sí because as it is now, tí program bá jam pack, tó bá dẹ̀ ti, tẹ́yàn bá ti kọ tẹnu ẹ̀ tán, tó bá yẹ ká kọ tẹnu wa tán, Èèyàn máa ṣá, ẹnìyẹn máa ṣá létí àwọn tó ń gbọ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So keep on work, we keep on working on ourselves. I keep on rehearsing, working, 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 working with people that can, àwọn tó tún lè, tó tún nímọ̀ jù mí lọ, and that is how it should be. Family and friends are also pushing very, very good for me and my team. So we push like that, like that. I make sure I release some clip. I release clips back to back.
Nǹkan tán lè máa rí.
Yes, back to back, back to back. Both on my Facebook, WhatsApp, Instagram, TikTok. I try as much as I can to release songs, clips on it.
Ó dáa, ó dáa. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ṣé àjọṣepọ̀ tó wá dánmọ́rán wá wà láàárín ẹ̀yin àti àwọn bóyá olórin ẹ̀mí tí à ń pè ní bóyá A-list yìí náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣé àjọṣepọ̀ tó dánmọ́rán wà bóyá bí ẹ̀yin àtàwọn olórin ẹ̀mí tó tutù jù yín lọ díẹ̀díẹ̀?
láàárín Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Like, a ṣẹ̀ṣẹ̀ parí 7 days online program tá ṣe ní, a pè ní Praise Fiesta.
Praise Fiesta.
Yes, Praise Fiesta. And all Saturdays, Sundays in November. Last Sunday la ṣẹ̀ṣẹ̀ parí yẹn. So,
Àwọn wo lẹ jọ kópa nínú ẹ̀?
Ola Best.
Ola Best.
Ola Best is a friend. Ó wá. I have likes of Peter Davis. Ó wá. J-Rex. These are people that we work together. And many more like that.
And many more.
Minister Tega, T Praise. So, Àwọn tajọ tó kópa nínú ẹ̀ nìyẹn.
Ẹ kú iṣẹ́. Nínú ẹ̀ nìyẹn.
Ọlọ́run dẹ̀ ṣe.
Olúwa ṣeun.
Yes,
Níbo lẹ̀yin ti wá rí BT Praise ní bí ọdún 5 sí èní nídìí iṣẹ́ yìí?
Ah, pẹ̀lú ògo Ọlọ́run àti ìtẹpámọ́ṣẹ́ tiwa.
Tẹpámọ́ṣẹ́. Mo tiẹ̀ like yín tẹ́ ẹ sọ pé àtìlẹ́yìn èèyàn.
Ìtẹpámọ́ṣẹ́ tiwa. Ah, in the next 5 years, mo gbà ládùúrà pé ibi gíga tí Ọlọ́run fẹ́ ká wà náà la máa wà.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Nǹkan tí mo lè sọ nìyẹn.
Tẹ́ lè sọ ni, ẹ ti gbé mi mọ́ra. Ẹ ti yí mi láṣọ bọ̀. Ẹ pé ẹ tẹ́ ẹ sọ pé, ah, ìwòye ọdún 5 sí èní o, BT Praise yóò ti mú ọdún ní Mọ́ríkà o. BT Praise yóò ti ṣe orin bí mẹ́fà o. BT Praise yóò ti ṣe, kẹ́ni. Ibi gíga tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ dé, Ẹ máa dé bẹ́ẹ̀, ẹ máa jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ló ní gbogbo ètò lọ́wọ́. Àmín.
Ṣùgbọ́n àwọn nǹkan kan náà tí máa ń wù ẹ̀yin náà lọ́kàn pé, èmi náà fẹ́ ṣe léyìí, èé wù èmi náà kì í ṣe léyìí, ó wù èmi náà kì í ṣe léyìí. Àwọn àfojúsùn yín, ó túmọ̀ sí pé, ìbéèrè yẹn túmọ̀ sí pé àwọn àfojúsùn yín nídìí iṣẹ́ orin níbi ọdún bí mélòó kan sí èní. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Ẹ jẹ́ n bèèrè eléyìí ná, kí bóyá ká máa fi ìyẹn náà ká máa fi dágbére lórí ètò léni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ olórin, Bíi tiyín, wọ́n á sọ pé láti kó ẹgbẹ́ jọ, láti kó band jọ, kò rọrùn o, kò ṣe o. Kí ni ìrírí tiyín láàárín yẹn?
Àti kó ẹgbẹ́ jọ, ó wà lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ olórí. Ó wà lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ olórí. Kọ́lọ́run dẹ, tọ́lọ́run bá dẹ̀ pé ní ọ̀nà èèyàn, kò sí nǹkan kan tó máa lé ńbẹ̀.
Ó máa rọrùn.
Ó máa rọrùn. Tọ́lọ́run bá ti pè ní ọ̀nà èèyàn, kéèyàn máa ta pure water. Tọ́lọ́run bá ti pè lọ́nà ẹ̀, ó máa rọrùn. Bó ṣe rí nìyẹn. So àti kẹ́gbẹ́jọ kò ń ṣe nǹkan tó easy though. Kò sí nǹkan tó easy báyẹn pé sáré wá, a fẹ́ ṣe kíní kan kíní kan. And tó bá tó wá jẹ́ ẹni tó tó wá ní taste àti ẹni tó wá, àbí tó wá tó wá ní class pé I want this, I want that, I want you to be singing like this. Mo fẹ́ kó wẹ̀ kó máa ṣe báyìí, mo fẹ́. Ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń le díẹ̀.
Ó máa le díẹ̀.
Èèyàn tó ní fi ṣe irú wá ògiri wá.
Bẹ́ẹ̀ ni.
So you have to stand very well. Then kéèyàn dẹ̀ fi sọ́wọ́ Ọlọ́run, ó máa ṣiṣẹ́.
Ṣé kò tíì ṣẹlẹ̀ sí yín rí kẹ́ ní òde kí ẹ sì ti pé ọmọ onílù kó ní a máa bá yín bẹ́ẹ̀ sí, kẹ́ sì wá dóde, kọ́ ọmọ onílù kó wá di abẹ́rẹ́ ẹ mọ̀ wá lábẹ́ iṣẹ́ àgàn pé ṣé kò tíì dé ni? Àyàn kíní kan ò tíì dé ni? Níbo ló wà? Ẹ tún lọ wo abẹ́ iṣẹ́ àwò, kò tíì ṣẹlẹ̀ sí yín?
Ìkan nínú àwọn ọ̀gá mi máa ń sọ kíní kan. A ní tí lára iṣẹ́ yìí tá à ń ṣe, fuck up wà ńbẹ̀. Fuck up tó dẹ̀ wà ńbẹ̀, you have to plan yourself. You plan yourself because if you did not plan yourself, so tọ́mọ onílù kan bá fuck up àbí tó bá yẹ pé tóun wà téèyàn pè tí èèyàn ò rí, téèyàn wà bí abẹ́rẹ́, you switch to your plan B. Ọ̀gá mi yẹn máa sọ pé ìwọ ló gbaṣẹ́, òun ò gbaṣẹ́. Ìwọ lọ́lọ́run pè, Ọlọ́run lè máa pè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Attachment ní London ẹ̀. So you switch to your plan B. Always go out with your plan A, B and C.
And plan B. Nínú àsìkò yẹn, irú plan B wo ló fẹ́ ṣẹlẹ̀? Tẹ́ ẹ ti dé, bóyá tẹ́ ẹ ti fẹ́ minister tí iye onílù dẹ̀ ni màá bá yín o.
Ẹ mọ̀ pé
Ó yẹ solve problem yẹn pẹ̀lú plan B báyẹn báyẹn.
àwọn kan wà Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn kan wà tó jẹ́ pé let's put ourselves in this scenario. A fẹ́ lọ play ní birthday. Everybody ti agree pé okay, fine o. Okay, a máa gbé ẹ ní bus stop báyìí o, a máa gbé ẹ ní bus stop báyìí o. Àwa dé bus stop tá a máa ti gbó nílùú.
Ẹ wá bá.
Àwa bá.
Ó wá ní kẹ́ máa nìṣó pé òun á bá yín lọ́hùn.
Àwa tiẹ̀ wá pé fóònù ẹ̀ wá switch off. Kò sí bá ṣe máa ṣe. A máa lọ náà ni. Kọ́tẹ́yàn kéèyàn ṣe wá ni, kọ́nà ṣe wá ni, kọ́nà má ṣe wá láwọn gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan. Ara ilé àwọn náà ní gbádùn àwọn.
Bẹ́ẹ̀, àwọn fúnra rẹ̀ ò gbádùn ara ẹ̀.
gan ní gbádùn ara ẹ̀. Bó ṣe rí nìyẹn. So tí ìmọ̀ wa bá ti ṣọ̀kan, àwa tá jọ ń lọ. Ṣẹ̀bó nílùú ni, a máa rí mi. A máa rí mi.
Ẹ rí mi.
Bẹ́ẹ̀ni. Tá a bá dẹ̀ rí mi gan, àwa bá ṣe máa ṣe láàárín
Ẹ wá bá ṣe máa ṣe. Nítorí àti rí mi kọ́ ni issue. Àsìkò lè má tó tàbí nǹkan kan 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 kan.
Tọ́lọ́run bá ti wà láàárín àwọn ọba wa mẹ́ta, mẹ́rin tá ń lọ yẹn, ó máa possible.
Á possible. Ẹ ṣeun àlejò mi, ẹ kú iṣẹ́, ẹ kú àtótónu.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
Ẹ jẹ́ n sáré bèèrè eléyìí. Ẹ ní àwọn iṣẹ́ tó pọ̀ tí ẹ̀ ń ṣe. Ẹ̀ ń ṣe kátàkárà, ẹ̀ ń ṣiṣẹ́ orin ẹ̀mí, ẹ̀ ń ṣiṣẹ́ this, iṣẹ́ that. Kí lẹ ṣe wá ń kópa tí kan ò dẹ̀ wá dí kan lọ́wọ́?
A máa ń plan ẹ̀ ni. Ọlọ́run bá wa plan ẹ̀ náà, but a máa ń plan ẹ̀ dáadáa ni. Tí a bá ti mọ̀ pé a níṣẹ́ gbà báyìí, a fàyè ẹ lẹ̀.
Torí báálé ilé náà dẹ̀ tún ni yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn mummy náà ó tún pé, "Ó, àá, kí ni?"
Bẹ́ẹ̀ni, a fàyè iṣẹ́ ara lẹ̀, a ṣe tẹ̀mí. Tí a bá ṣe tẹ̀mí tán, tí a bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a tún continue. But a ní àwọn aṣojú náà tó lè ṣojú wa níbi iṣẹ́ tí ara.
Aṣojú káàkiri. PA wà ní àsìkò tí PA ó gbé fóònù, àsìkò tí kíní bá wà, ẹ sáré lọ ṣe.
Ó dáa, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ bí mo ṣe sọ. Àsìkò wa ti sáré, ẹ bá mi sọ ibi tí àwọn aráalé tí wọ́n á ti pàdé yín lórí ẹ̀rọ ayélujára fún wọn, gbogbo social media handles yín.
Okay. Ah, lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará ilé, ẹ ṣeun o fún àkókò fún àkókò yín.
Fún àkókò wọn.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín. Àmín.
Àbọ̀ lójú tẹ fi ń wò wá náà kò ní fọ́ o. Ọlọ́run ní jẹ́ kí àwa náà àní jábọ́ fọ́ lọ́wọ́ yín o.
Ó fọ́ tì. Àní jọra wa lójú.
Àní jọra wa lójú. Yes, ma. Ẹ gẹ́gẹ́ lẹ́ẹ̀kan sí, Sájọ Babátúndé Ọládìméjì lórúkọ mi. My social media handle on my Instagram is BT Praise.
BT Praise.
Praise.
Ẹ spell BT yẹn.
Beetee Praise. The Praise is Praiz. And on Facebook is Babatunde Praise. Babatunde.
Babatunde Praise on Facebook.
B A T U Depraiz. Babatunde Praise on Facebook. Then on TikTok, BT Praise.
BT Praise.
Thank you.
Gbogbo ibi tí ẹ máa ti rí àlejò mi, tí ẹ máa ti bá wọn pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yìí. Ẹ lọ follow wọn lórí Instagram, ẹ lọ tẹ̀lé wọn lórí Facebook, ẹ lọ sórí YouTube wọn. Gbogbo iṣẹ́ wọn náà lẹ máa rí ńbẹ̀. Ẹ bọ́dà mi, ẹ máa ronú sí orin kan tí a máa fi dágbére tán pátápátá lórí ètò léni sílẹ̀ tẹ́ ẹ máa fi dágbére fún àwọn aráalé. Ẹ̀yin aráalé, ó dá wa lójú pé ẹ̀yin náà ti rí ẹyọ kan tàbí méjì gbámú pẹ̀lú èmi àti àlejò mi lénìí. Wọ́n ti dá wa ní ẹ̀kọ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo nǹkan tẹ́ tó fẹ́ mọ̀ nípa BT Praise, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀hẹn. Tẹ́yin bá nífẹ̀ẹ́ sí wọn, wọ́n ti tún sọ ibi tí ẹ máa ti bá wọn pàdé. Ẹ lọ bá wọn pàdé, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Wọ́n á dá yín lóhùn, àwọn náà máa dá yín lóhùn, kò kì í ṣe PA, ẹ má worry. Kó ń dùn kó pọ̀ ṣókí báyìí, òun náà ni ọbẹ̀ oge. Gbogbo yín tí a jọ ṣe tó tẹ̀ ní gbogbo yín pátá náà la kí. Àlólòdì ẹnìkan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò common. Tẹ́ bá fẹ́ bẹ̀ mí náà sọ̀rọ̀, ẹ bá mi pàdé lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà ìṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́. Gbogbo la máa rí tà sì máa fún yín ní èsì tó dáa. Kó tó di pé màá sọ pé ire àtayọ̀ náà ni màá tún fi pàdé yín lóòrọ̀ ọ̀la nígbà tá a bá bọ́ sí agbami ètò àkàntún ètò ìjíròrò òwúrọ̀. Kó tó di pé mo máa sọ bẹ́ẹ̀, bọ́dà mi, ó yá, ẹ jẹ́ ká gbé orin yẹn ńlẹ̀ ká fi máa kí àwọn aráalé pé ó dàbọ̀ ná.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ rẹ ló mú wa dúró ṣinṣin. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ rẹ ló mú wa dúró dòní. À ń rìn, à ń yan fanda. À ń rìn, à ń yan fanda. À ń rìn, à ń yan fanda. Torí a ní ọ lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
À ń rìn, à ń yan fanda.
Eh?
À ń rìn, à ń yan fanda.
À ń rìn, à ń yan fanda. Torí a ní ọ lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ ló mú wa dúró, oore ọ̀fẹ́ ló mú wa dúró. Oore ọ̀fẹ́ náà kò ní ká kúrò lórí wa lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn aráalé pé bye bye.
Thank you. Ẹ ṣé gan-an, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.